Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Walk-in store ni fún gbogbo ẹni tó bá fẹ́ ra aṣọ ìgbàlódé. A ní titi Ramos tó wà fún ọkùnrin àtobìnrin. A ní Adefit náà tó wà fún ọkùnrin àti obìnrin.
Ẹ lè walk in, ẹ lè order online. In fact, owó tọ́nà sí ìgbà kò kí ń ṣe owó kékeré.
Mi dùn láti wà níbi torí pé mo rí nǹkan tó dáa, mo dẹ̀ rí nǹkan tó wù mí.
Pé mo wá bíbà ẹ̀, pé mo dẹ̀ rí àwọn nǹkan báyìí, inú mi dùn, ayọ̀ mi kún.
Kí n tó lè wọ tí mo wọ̀ wá, tí mo bọ̀, tí mo wọlé lọ́lé, it's worth buying from them.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ibi tẹ́ bá wà o.
Ẹ bá a dárúkọ nǹkan tá a wá ṣe níbí.
Ah, orúkọ mi ni Eniola Ajao. So ní èní, àwa celebrate pẹ̀lú Adédìméjì, which is Mobimpe àti Lateef Adédìméjì. Wọ́n ṣí walk-in store wọn ní Ọ̀pẹ̀bí, number 23 Ọ̀pẹ̀bí Road. So they have several stores they have in Ibadan, they have in Lagos already, but this is a walk-in store right now. Ó wà lójú ọjà, ẹ lè walk in, ẹ lè order online. In fact, owó tọ́nà sí ìgbà kò kí ń ṣe owó kékeré. Guys, ẹ jọ̀ọ́, ẹ máa wa.
Àwọn aṣọ tó ń
Àwọn aṣọ tó ń tà, bẹ́ẹ̀ ni. Ẹ wò mí, ẹ wò mí, rámà rè, ẹ wò mí, ẹ wò mí, wọ́n gbé mi rótọ́ ni. So guys, tẹ bá fẹ́ look glamorous, tẹ fẹ́ look stand out, ẹ wò ìyàwó.
Ẹ fẹ́ ṣata ṣata.
Ṣata, òun rèé. Ẹ wá sí number 23 Ọ̀pẹ̀bí Road, kẹwàá rámà tó yẹ pé two piece Adefit, wọ́n ní oríṣiríṣi. Come and patronize us. Owó tẹ máa fi máa wá rẹ̀.
And the stars, praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Alhaja Mojí Ọjọ́nlá. Mo wá support Adédìméjì through ọ̀rẹ́ mi Ẹniọlá Àjàó ni mo ṣe wà ń bí báyìí.
Kí ni nǹkan tẹ́ lè rí nípa àwọn nǹkan tí ẹ rí lókè?
Wọ́n ní àwọn nǹkan tó wà òkè gan, tó fine gan, àwọn modesty gan, àwọn nǹkan tèmi máa ń like náà ni. Yeah, wọ́n ní nǹkan tó.
Àwọn nǹkan tẹ́yìn náà rà ń bí balẹ̀.
Àwọn nǹkan tó wà òkè ni. So àwọn nǹkan tó wà òkè ni, like beautiful gown, àwọn hijab, everything.
Yeah, so let them see.
Ẹ̀yin tèmi, a ṣì wà ní Ọ̀pẹ́bí níbi tí a ti ń ṣe ayẹyẹ ìṣílé ìtajà tuntun títí àwọn Adédìméjì Adefit and Rama Store, níbi tó ti ń ta Aṣọ ọkùnrin àti tobìnrin oríṣiríṣi. Àwọn oníbàárà wọn náà wà níbí tá a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn nípa gbogbo nǹkan tán rí àti àwọn nǹkan tí wọ́n rà. A kú dédé àsìkò yìí mà.
Yes, ma.
Kí lorúkọ yín?
Oyindamola.
Ah, ẹ máa sanwó orúkọ yẹn. Ẹ tí ẹ lè escape ẹ. Mò ń padà bọ̀. Kí lorúkọ tí?
Olúwapẹ̀lúmi.
Sister pẹ̀lú.
Olúwatóyìn.
Ṣọ̀rẹ́ ni yín ni àbí tẹ̀gbọ́n tàbúrò?
Everything.
Everything. Èyà gbogbo yín ti wá ra nǹkan ẹ̀rá ti tèmi à ó ga o. Ok, ẹ jọ̀ọ́, ẹ má bá mi wo kámẹ́rà tẹ́ bá tàn. Kí lẹ lè sọ nípa àwọn nǹkan tẹ́ rí?
Ah, tá ẹ wọ bẹ̀, ó wà òkè bí gbogbo nǹkan tí mo rí bó dàbí pé kí n máa mú wọn, kí n máa mú wọn, kí n máa kó wọn, kí n máa kó wọn, Ọlọ́run. But inú mi dùn pé mo wà mí báyìí lẹ́nu pé wọ́n ròyìn fún mi pé báyìí ló ṣe lọ, báyìí ló ṣe
Pé nǹkan gbẹ̀yìn. Ok, kí ni nǹkan tá a wá ṣe ń bí lẹ́nu?
Mo wá wo surroundings, mo dẹ̀ wá bá wọn patronize wọn. Yes.
The price are good, they are affordable, and this is not my first time of patronizing them, but this is my first time of entering walking store to patronize them walking.
Ẹ máa bá wọn rajà online tẹ.
Bẹ́ẹ̀ ni mà, àwọn nǹkan wọn jẹ́ wà okay, they sell quality wares and at affordable prices. I'm very glad to see my celebrity. Wáyà.
Get money o. See makeup artists dey tell her children say make dem get money o. Mother get money o. You no get? You must get o. Because as I dey go, una no come ask me.
Orí mi Wá jẹjẹrú ẹgbẹ́.
DJ. Wetin I dey think pass wetin you dey think. As I dey like this, landlord dey look for me for house. So we just dey mix am together. My brother, listen to me. Make sure you patronize us here. Where are the staffs of Adefit here? Are they here? When they come down, oh, people no go go up. We have some men here. Ladies and gentlemen, we have one beautiful lady that just walked in right now. I met her in.
Ẹwà ń wù mí.
Ẹwà yẹn ń wù èmi gan lóòótọ́, látòkè délé ó hàn lára yín. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa nǹkan tá a wá ṣe ń bí lẹ́nu?
Ah, àwa patronize àwọn olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe rí àwọn nǹkan tẹ́ tó ń tà sí, price wọn, gbogbo nǹkan wọn?
Àwọn price yẹn wà okay. Everything is okay.
Kẹ̀yìn náà dẹ̀ ti bá wọn rajà lẹ́yìn?
A ti ra nǹkan ta lẹ̀.
Àwọn eléyìí ń ṣe fans lásán, àwọn fans tó ń mówó jáde ni o.
Bàbá 30. 100, 120. Oh, fẹ́ ṣe ọ́, fẹ́ ṣe 100. No,
Thank you, thank you, thank you. Hey, sorry, I don't know.
99 ti da.
Sorry, I didn't know.
A wá fún store ní àwọn Adédìméjì.
Kí ni nǹkan tẹ́ ẹ rí nípa àwọn nǹkan tó ń tà? Báwo lẹ ṣe rí sí? Mo rí pé ẹ̀yin náà rà ń bẹ̀, ẹ gbé báàgì yín sókè.
Àwọn nǹkan tí wọ́n ń tà ó wà affordable, owó ẹ̀ ò pọ̀ jù. Then àwọn classic material, so ó wà okay fún anybody tó bá fẹ́ rà.
Gbogbo nǹkan tẹ́ ẹ rà ó tẹ́ yín lọ́rùn?
Ah, ó tẹ́ mi lọ́rùn pa. Even tí bá lówó gan, mo bá rà sí.
It's video, so you know you got video since morning. Since morning. It's anyhow. It doesn't have to be organized. Do you understand? It doesn't have to be organized. There you go. NMC. Yeah, how are you?
Orúkọ mi ni Mrs. Arimi Abọ́láńlé Rashidat.
Ẹ káàbọ̀, kí ni nǹkan tí ẹ rí nípa àwọn nǹkan tí wọ́n ń tà ń bí báyìí?
Ó wà òkè gan and it is at discount rate náà fún wa. Price wọn wà òkè and they have good qualities. Kẹ́ wá bá wọn rajà, ọjà wọn wà òkè.
No, olórí.
Àti Ṣayé.
Yes.
Look at this. Look at this.
This is drama.
Oh,
I want this one.
Kò yá síbi ẹ̀.
Yasi báwo? Yasi might change that shirt. Yeah, so let them see a beautiful store.
Orúkọ mi ni Ọmọbọ́láńlé Gold. My name is Ọmọbọ́láńlé Gold. I'm CEO of Gold It Event Solution. Ẹ má bínú pé English lẹ fi mo fi dáhùn. Èmi ni mo plan wedding Lateef Adedimeji. Èmi ni event planner wọn fún wedding wọn. I did everything. Àti Mobimpe. So I'm here to felicitate with them and to patronize them. Yeah.
Báwo lẹ ṣe rí àwọn kan tẹ́ ẹ rà sí?
Yeah, no, luxury ni. Yeah, it's luxury. Very nice. Everything nice. Mo wọ̀ ọ́. Even àwọn kan wà, mo sì measure ara mi pẹ̀lú àwọn, mo ti send picture ọmọ mi sí wọn. Jẹ́ pé máa gbà later. Very nice. The quality of all the outfits are beautiful. Èmi mọ̀ pé Mobimpe àti Lateef, they don't go for less. Yeah. I love them. They are my
No, Olórí.
Àǹtí Ṣayé.
Congratulations. Yes.
Look at this.
I'm sorry now.
Look at this.
This is drama.
Oh,
I want this one.
Kò yá síbi ẹ̀.
Yasi báwo? Yasi might change that shirt. Yeah, so let them see a beautiful store.
A kú dédé àsìkò yìí, kí lorúkọ yín?
Orúkọ mi ni Àríkẹ́ Ọmọbọ́láńlé.
Kí ni nǹkan tí a wá ṣe ń bí lẹ́yìn?
A wá fún opening store mọ́mà wa àti pápì wa. Ẹ ṣé gan ni, so a lè ti rà.
Báwo lẹ ṣe rí àwọn nǹkan tí ẹ rà?
In fact, ó wà òkè, ó wà òkè, gbogbo ẹ wà òkè. Mo dẹ̀ gbàládùra pé ajá máa wá lágbára Ọlọ́run o. God bless you. Iṣẹ́ yín tẹ̀yìn náà ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Yes.
No, Olórí.
Àǹtí Ṣayé.
Yes.
Look at this.
I want this one. No, Olórí.
Àǹtí Ṣayé.
Yes. I'm sorry now.
Look at this.
This is drama.
Oh,
I want this one.
Kò yá síbi ẹ̀.
Yasi báwo? Yasi might change that shirt. Yeah, so let them see a beautiful store. No, Olórí.
Àǹtí Ṣayé.
Congratulations. Yes.
Look at this.
This is drama.
Oh,
I want this one.
Kò yá síbi ẹ̀.
Yasi báwo? Yasi might change that shirt. Yeah, so let them see a beautiful store. I want this one.
Kò yá síbi ẹ̀.
Yasi báwo? Yasi might change that shirt. Yeah, so let them see a beautiful store.
Orúkọ tèmi ni Olúwàbùkúnmi Ọpẹ́mipọ̀.
Kí ni nǹkan tí a wá ṣe ń bí lẹ́yìn?
A wá síta fún Lateef Adédìméjì àti ìyàwó wọn Adébímpé. Ah, nǹkan tí mo rí nípa àwọn nǹkan tí wọ́n ń tà ní aṣọ wọn is very good. They sell a very good product. So òun la ṣe wá síbí báyìí lẹ́ni láti wá patronize wọn.
Oya, picture, picture.
Ah, Egbe, Alpha.
Ṣé ọmọ ẹ ò wá ní? Àwọn àlejò ṣe.
The person I've sent this is money. No, that is 10,000. It's money.
Ẹ jọ yóò lówó mi. Ẹ máa fi tẹ́ ọ̀gbìn.
Ẹ wá gba àkáǹtì. Ẹ wá gba wọn.
Pẹ̀lú tí ọ̀rẹ́ máa dìbò báyìí.
Ẹ ti wà bí látàárọ̀, ẹ ti jà. No, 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 no. Ó yẹ sáré snap bẹ́ẹ̀. Thank you.
Ẹ̀gbọ́n mi. Ẹ ṣàlàyé máa wá inú
Owó ètò wa dé. Tí bá ti ń lọ, tí bá ti ń lọ, tó bí àyẹ̀wò orúkọ ẹ̀.
Bàbá kan kò.
Tí bá ti àyẹ̀wò orúkọ ẹ̀, láti lọ sí ẹgbàá ní owó sọ́tò.
Àwọn adájọ́ Instagram nípa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.